You ask me, is there anyone to trust? I wouldn't know. If you ask me, is there anyone to trust?
Àmì ẹnìkan tó ń jọ mí lójú ń bẹ̀ ni pé ìyàwó mi tí mo fẹ́ kò ń ṣe báyìí tẹ́lẹ̀. Kó gbogbo orúwà yìí tẹ́lẹ̀.
Ṣé pé èèyàn márùn-ún péré ló pé ẹ lé ni? Ó ti delete gbogbo ìtókù. Wàá bẹ̀ mí náà lé. Nǹkan bá fojú ẹ̀ hàn, wàá bá mi lé.
Kí ló dé tí ò ní fẹ́? Kí ló ṣe ọmọkùnrin yẹn? Ó dúró dáadáa lọ́mọkùnrin. Ṣó gé nímú ni? Àbó gé lójú? Àbó wọ́? Àbó súnké? Kí ló ń ṣe é náà?
Oyin kan, kí ló ṣẹlẹ̀ tó fi ju fóònù bá mi?
Kí ti gbò ní? Ta ni olórí burúkú ẹni mú wèrè tó sẹ́yìn kọ́ mi gbàgbà lọ́rùn sí ẹ? Àwọn olòṣì, àwọn ọkùnrin, ẹ gbádùn ẹni tó bá ní àní jẹ ni, akọ tiẹ̀ mò ń jẹ ni.
Ṣé ẹ rò pé ọmọ kékeré lọmọ ẹni tó lọ yìí? Ẹni tó lọ yìí kì í ṣe ọmọ kékeré. Bó ṣe wà yẹn, tí ó bá ti bímọ méjì tàbí mẹ́ta, àfẹ́sì. Tí ó bá dẹ̀ níyàwó ilé, a jẹ́ pé kankan wà ní ọ̀rọ̀ ẹ̀.
Èmi ni ẹni Nàìjíríà rí, wèrè ni mí, kò ń ṣẹ́jú ẹ̀. Tí n bá yí padà báyìí, mo ń hanrun ni, tó má dẹ̀ bí ẹ̀dá kó jí mi.
Mummy, tẹ bá insist pé kí oyin kan kó fẹ́ Báyọ̀, at the end of the day, tí marriage wọn ò bá work out, orí yín ló máa dàlẹ́ o.
Bí olú bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo wo jẹ́ kó yé ẹ o, in case tó o bá mọ̀, 50-50 right lájọ ní nínú company yìí, o ti gbọ́. And stop talking to me as if you are my boss.
Oh, I'm not your boss and you're not my boss. But you need to carry me along. You need to let me be aware of any deal in this company before you go ahead. And that is transparency. Ìbẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yìí tó bá mọ̀, òun náà pè ní fraud. You need to be transparent.
Wo, tí yóò bá kúrò lè Fọlárìn, o ò lè gbọ́ pa, o ò lè gbọ́ po, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.